Ọba Solomoni, ọba àgbáyé.
Àlàáfíà lẹ wà.
Adúpẹ́ f'Olúwa. Bàbá mi ọba Solomoni, ẹ jẹ́ sáré wọnú ìbéèrè tí mo fẹ́ béèrè.
Go on.
Wọ́n ní tí ò bá yé ọmọdé, ọmọdé máa ń béèrè lọ́wọ́ àgbà ni. Ọba Solomoni, ẹ dákun bàbá. Níjọ́ tí mo ti mọ̀ yín láyé, mi ì bá black lọ́dọ̀ yín rí, mi ì bá blue lọ́dọ̀ yín rí, mi ì bá red lọ́dọ̀ yín rí. White ni gbogbo nǹkan yín. Aṣọ white ni, bẹ́ẹ̀dì white ni, singlet white ni. Ọba Solomoni, mo fẹ́ béèrè ìdí tó fi rí bẹ́ẹ̀.
Ó bọ́ra mi gan white.
Mo ti focus yín gan, mo ti notice yín.
Mo fi sóògùn.
Ìdí ni mo fẹ́ mọ̀.
Iṣẹ́ tí mo fi sóògùn ni, kò sí ìdí jù bẹ́ẹ̀ lọ.
Ẹ fi ṣoògùn ni.
Bẹ́ẹ̀ni.
Àgbọ́yé bàbá, àgbò nítán lórílẹ̀. Ẹ̀kejì, ọba Solomoni, àwọn èèyàn ti pọ̀ tí wọ́n ti lọ sí Mọ́kà báyìí, 10 million, 9.5, 9 million. Ọba Solomoni, mo ro kinní kan nínú ẹ̀mí mi. Àwọn tí a lọ ń báyìí, wọn ò ní owó tó wà. Kódà ẹlòmíì yìí sì báyìí ló gbé lọ. Ẹlòmíì wọ́n fún ni, kò bá dé kó padà wá jìyà. Ọba Solomoni, kí lẹ rí sí yẹn?
Nǹkan tó bá wọn lówó ló fowó ẹ̀ ṣe.
N tó bá wo lówó ló ń fowó ẹ̀ ṣe. Àgbọ́yé bàbá, àgbò nítán lórílẹ̀. Ẹ̀kẹta nínú ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè, ọba Solomoni. Olórin kan kọrin, ó ní Nàìjíríà go better, e go better là ń sọ, e go better. Wọ́n tó bí àwọn bàbá bàbá wa, e go better ni wọ́n ń pariwo. Ọba Solomoni, sí Nàìjíríà ó better? Tí ó bá better, ìgbésẹ̀ wo lágbè?
Nàìjíríà ò lè better lápapọ̀, but ó Nàìjíríà better fún àwọn tó bá fẹ́ kó better fún wọn personally, not individual.
Ẹ sáà wò.
I come again. Nàìjíríà kò lè dáa fún everybody, but Nàìjíríà dáa fún àwọn tó bá yàn láti jẹ́ kó dáa fún wọn.
Fún àwọn tó bá yàn láti jẹ́ kó dáa fún àwọn wo ló yàn láti jẹ́ kó dáa fún bàbá? Ẹ má bínú sá.
Ẹ kò sẹ́ni bọ̀, olúkálùkù ló mọ̀ lọ́kàn ara ẹ̀, kì í ṣe nǹkan tí ẹnìkan lè sọ fẹ́nìkan pé bóyá àwọn ló yàn, bóyá when we talk that èèyàn yàn, kì í ṣe ẹni tó lówó ní Nàìjíríà dáa fún o, kì í dẹ́sẹ̀ tí ò ní. So ẹni tó bá fi ọkàn ara ẹ̀ balẹ̀ ní Nàìjíríà, tó ní ìtẹ́lọ́rùn, tó ṣe gbogbo kan níwọ̀ntúnwọ̀nsì, Nàìjíríà ti dáa fún nìyẹn.
Ọba o, kí ló dé tó yẹ pé tí president kan bá jẹ, yóò dáa fáwọn kan, tí president mi bá wọlé, àwọn tó dáa fún yẹn kò ní dáa fún wọn mọ́, àwọn kan ní ó tún dáa fún, tí mi bá tún wọlé, ìmí ni ó tún dáa fún? Ṣé ègún ni àbí ṣé èpè ni fún Nàìjíríà?
Kì í ṣe irú bíi tàwa. Ayé ìgbà Buhari adá kan sí, ayé ìgbà Tinubu adá kan sí, so adá máa dá kan sí lọ. Kò sí president tó wọlé tàwa ò rí sí.
Kò sí president tó wọlé tẹ̀yìn orí tí ń ṣe. Ọba, ìmọ̀ràn owó lẹ wá ní fún àwọn ọmọ Nàìjíríà tó ṣe pé bó ṣe ń ṣiṣẹ́, tó ń ṣe business, tó kówó lé nǹkan, tó kó 20 million lé nǹkan, gbèsè náà lọ padà jẹ bọ̀m̀bẹ́? Ìmọ̀ràn wo lẹ ní fún bàbá?
Wọn lọ kọ́ bọ́ ṣe ń parọ́.
Wisdom kọ́ lọ́kọ́ bó ṣe ń parọ́. Bọ̀ mo ti bá yín sọ̀rọ̀ níjọ́ sí, tẹ́ sọ fún mi wípé tí Nàìjíríà bá fẹ́ dà, kíyàn fi irọ́ lẹ̀, kíyàn fi ààbò sílẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ fi rọ́lẹ̀ ní Nàìjíríà, gbogbo wa la máa jọ fílẹ̀ lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé o sì fẹ́ máa jẹun ní Nàìjíríà lọ́wọ́ báyìí, o gbọ́dọ̀ mọ bó ṣe ń parọ́.
Ó gbúdọ̀ mọ bó ṣe ń parọ́ tó bá fẹ́ mọ jẹ́ Nàìjíríà. Ìtumọ̀ ní pé tí yóò bá ti lè parọ́ Nàìjíríà tàwa yìí, kò ní ṣoríire, àbí?
Níbo ló fẹ́ gbà? Because tó bá gbó titọ́ ilẹ̀ ayé ò ní rà.
N ò ní rà á, àfi kó fi nǹkan kan kún un. Ọba, ẹ má bínú, ẹ má bínú sà, sorry to say, sẹ́yìn náà ń fi irọ́ sí ni ló fi ń yẹ yín báyìí?
Kò sẹ́ni tó parọ́ tó mi ní Nàìjíríà yìí. Èmi gangan
Kò sẹ́ni tó parọ́ tó yín Nàìjíríà yìí.
Èmi gangan ni president tó lè rọ́.
Ẹ̀yin gangan ni president onírọ́. Àgbọ́yé sà, àgbò onítàn lórílẹ̀. Ọba o, nímọ̀ títí wa àtàgbọ́yé títí wa, wọ́n ní gbogbo wa láàkú, á sì ṣèṣirò. Ọba ṣá ṣèṣirò ṣá.
Mi ò gbàgbọ́ lórí gbogbo yẹn o. Nǹkan tèmi gbàgbọ́ lórí ẹ̀ ni wípé téèyàn bá hùwà tí ò dáa, ó máa jèrè àìdáa. Tó bá hùwà tó dáa, ó máa jèrè dáadáa. Ìgbàgbọ́ tèmi ni nínú ayé yìí ní kìtì lẹ́yìn téèyàn bá kú o.
Ọba, kí lẹ rí sí ẹni tó ṣe dáadáa lójú ayé rẹ̀, tó fi tún tọmọlàkejì ṣe, tó ṣe dáadáa fún ẹbí, ojúlùmọ̀, tí ò bá tọmọlàkejì jẹ́, tó wá kú tán, táyé àwọn ọmọ ẹ̀ wá ń dà? Kí lẹ rí sí, ọba?
Ayé ìyá ló wà, ayé ọmọ ló wà, kò wáyé ara ẹ̀.
Ẹ ṣáà wò pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ pé ayé ọmọ ló wà, kí ni ìdí tó fi wáyé ọmọ?
Ìgbà tí ò ráyè tara ẹ̀, tó jẹ́ pé ó gbọ́ bùkátà alẹ́, bùkátà kú ni. Lẹ́yìn tó wá kú tán, ọmọ wa ń soríire. Àwọn ọmọ tó soríire yẹn, ṣe bẹ́ẹ̀ lómìnira máa lọ sóore fún, ṣé ó kàn mọ́ ni?
Kò kán mọ́, ẹlò ọmọ ẹlòmíì ni wọ́n lọ ṣoore fún.
So wáyé
Wọ́n kàn mọ́ rántí pé ìyá wọn ti kú, ìyá wọn ṣe dáadáa, wọ́n á dẹ̀ máa ṣàdúrà fún.
Ayé òfò ló wá pé woman yẹn.
Ọba, kílẹ̀ rí sáwọn tó ń dín àkàrà ní Thursday or Friday fún àwọn òkú wọn? Àkàrà yẹn, ṣé ceremony ni àbí ìkẹyìn ó bá wọn?
Gbogbo kan ló ní advantages and disadvantages.
Ok sir.
Tá a bá sọ pé kò dáa, àwọn tẹ́bi ń pa aládùúgbò tó jẹ́ àkàrà yẹn ní àkókò yẹn ńkọ́?
Àwọn tẹ́bi ń pa.
Tó jẹ́ àkàrà, àwọn tẹ́bi ń pa aládùúgbò tó jẹ́ àkàrà yẹn lákòókò yẹn ńkọ́?
Àwọn tẹ́bi wá ń pa ládùúgbò yẹn tó jẹ́ àkàrà yẹn lásìkò yẹn, tí wọn ò dẹ̀ expect, unexpected way, níbo la fẹ́ kọ yẹn sí? Account wo la fẹ́ kọ sí, sir?
Ìbùkún ni, oore ni.
Oore fún ta ni?
Oore ló jẹ́ fún ẹni tó pín àkàrà yẹn.
Sẹ́ni tó pín àkàrà tó dẹ̀ dàníyàn kó tó pín pé Ọlọ́run kó bá mi kí àwọn òbí mi tí wọ́n ṣẹ̀mí lẹ̀ sínú ayé, tí wọ́n ṣe dáadáa nínú ayé mi, ṣé ìkẹyìn ó bá wọn ní, ọba, àbí kẹyìn ò ní bá wọn, àbí òun gangan nìkan ní ó bá?
Gbogbo ẹni tó jẹ oúnjẹ yẹn, ẹ̀dá wọn máa súre fún ẹni tó so oúnjẹ. Ìkẹ́ kankan ọ̀bá ìyá ti jẹrà, ìyá ò ní ìdádúrà anybody.
Àmọ́ nínú tá a gbọ́, nínú nǹkan táwa ké, wọ́n lá ṣèṣirò, àbí ọba?
Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ nìyẹn, mi ò mọ̀ nípa gbogbo yẹn.
Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ nìyẹn.
Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ nìyẹn ń wọ̀kì fún kìí sírò àwa.
Ọba, téèyàn kan bá sọ fún yín nísìnyí, sorry to say sir, tó bá sọ fún yín pé ẹ ní lẹ́yìn, bó lẹ ṣe olóṣè máa rí lára yín, ọba?
Àmín lèmi máa sọ.
Ẹ sáà wò, kí ni ìtumọ̀ tẹ́ fi sọ pé àmín?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn mi dẹ̀ fẹ́ rí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ sì fẹ́ rí.
Nǹkan tó wà níwájú mi mo face. Ká ní gbọ́dọ̀ fẹ́ kí rí nǹkan tó wà lẹ́yìn ni á dájú mi padà sẹ́yìn. Nǹkan tó wà níwájú mi gangan ló jẹ mí lógún, kò sí lè tó kàn mí
Ṣé àwọn tọ́mọ wa ń sọ fún wa wípé ẹ̀yin ìyá alágbájá da, kò bá tọmọlàkejì jẹ́ ni, àwọn ọmọ rẹ̀ ń sórí wọn lọ ìlú òyìnbó, ṣé gógó ni wọ́n ń gbé wa ní, àbí kí ni ìtumọ̀, ọba?
Ilé rẹ̀ ìyá yẹn.
Kí ni èrè ìyá yẹn? Èrè ẹ̀ náà ni pé dáadáa tó ṣe káwọn ọmọ rẹ̀ mọ jèrè ẹ̀ lẹ́yìn ẹ̀, torí wọn náà ló fi kú.
Anything tó bá ṣe nínú ayé tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, orí bu ni. Ó ṣàṣedànù. Ṣe bó ṣe rí nìyẹn.
Kò ṣàṣedànù.
Ṣàṣedànù.
Ọba, ṣé kò sájíǹde ni, àbí ń bo lẹ fẹ́ fọ̀rọ̀ gbá sí?
Gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn, àwa gbàgbọ́ nínú ẹ̀.
Ọba, ẹ̀mọ̀ kan tí máa ń jọ mí lójú nínú ọ̀rọ̀ ayé yín ni wípé ìgbà tẹ́ ti sáré jáde, tọ́lọ̀ ń da yín wá, tẹ́ kàn sáré jáde lásìkò ìgbà tẹ́ jáde dìsín ẹ̀ tí wọlé, ayé sì ń gbọ́ yín. Ọba, ẹ má bínú, mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára yín. Ṣé ẹ ní nǹkan kan tẹ́ ń ṣe kọ̀kọ̀ tẹ́ ẹ ti fi wọlé dìsín tó fi di pé ayé sì ń gbọ́ yín dìsín? Àti rí àwọn celebrity tó ṣe pé oṣù kan, oṣù 2 lọ́mọ fi ń lo ìgbà tiwọn. Ọba, bó lẹ ṣe rìn?
Nǹkan tí mo ń ṣe, nǹkan tí mo ń sọ, evergreen ni.
Kí ni jẹ́ evergreen?
Nǹkan tó wà fún gbogbo ìgbà. So mi ò kì í ṣe ẹni tí ó jẹ́ pé ó ń ṣe nǹkan sáà kan. So gbogbo nǹkan tí mo ń ṣe, ó ń bá ìgbà mu all the time.
Ọba, bó ṣe ń bá gbà mú yẹn, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn náà mọ ibi tó ti ń wá, àbí kò yé yín sà?
That is it. Ó sóògùn sọ yé mi.
Ẹ ṣògùn sọ yé ni. Ọba, ṣe ever believe wípé àkàndá kan ní Ọlọ́run ọba kan ló ṣe síbẹ̀, àbí oògùn tẹ́ ṣe yẹn náà ló dá yín lójú débẹ̀?
Ẹ̀kọ́ àti oògùn ló gbé mi débi tí mo wà yìí, Ọlọ́run kan ló gbé mi débẹ̀.
Àìmọye àwọn tó kẹ́kọ̀ọ́ bíi tiyín, ọba, tí wọn ò sì débi tẹ́ dé yẹn, báwo làwọn ṣe ṣe tiwọn? How come?
God bless you. Mo like question yẹn. Question yẹn full. Question yẹn máa mú inspiration wá. Àwọn tó kẹ́kọ̀ọ́ ju èmi lọ tí wọ́n débi tí mo dé, nǹkan tó fà á ni wípé wọ́n ní mentor. Mentor kẹ́ ò ní fẹ́ kẹ́ tó wọn, wọ́n máa fún yín ládvice bẹ́ẹ̀ sì máa lọ sẹ́yìn. Èmi kẹ́mi ò ní mentor.
Ọba, ẹlẹ́ẹ̀ní mentor, àmọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ sọ pé ẹ kẹ́kọ̀ọ́ débẹ̀ ni.
Ẹ̀mí fúnra mi ló gbé Bíbélì àti Quran àti Odù Ifá tí mo bẹ̀rẹ̀ sí ń tú.
Yes sir, ọba, sorry to say sir, ẹlẹ́ẹ̀ní believe lórí Quran, ẹlẹ́ẹ̀ní believe lórí Bible sir.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé fi lè gbé Bible àti Quran àti Odù Ifá sir?
Nítorí pé mo wo fíìmù, ó fi hàn pé mo nígbàgbọ́ nínú fíìmù yẹn ni.
So ẹ wá sọ Quran àti Bible di fíìmù, ọba, àbí?
Fíìmù kan sì better àwọn méjì yẹn. Mo ń kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni, àwọn irọ́ tó wà ń bẹ̀, àwọn òtítọ́ tó wà ń bẹ̀ lèmi kàn fẹ́ mọ̀. So fíìmù sì dájọ́ ìwé méjì yẹn lọ, because fíìmù máa jẹ́ kó rẹ́rìn ni. Ìwé méjì á tiẹ̀ sínú igbó àti ẹ̀ sójú ọ̀nà, ẹni torí ẹ̀ bá pé nìkan ló máa mọ kókó.
Wisdom. Ẹni tó rí ẹ bá pé nìkan ni ó tì sọ́nà.
Ló máa mọ kọ́kọ́, kì í ṣe tí yóò sì tọ́nà. Ẹ̀ torí ẹ̀ bá pé nìkan ló máa mọ kọ́kọ́rọ́ tó wà ń bẹ̀ pé kíní yìí ìwé àwọn politician.
Ọba, ẹ má bínú sàṣẹ ní voters card?
Àmọ́ nínà.
Ọba, ṣe ti dìbò rí? Ẹ jọ̀ọ́ sà.
Kò ṣẹlẹ̀ rí. Mi ò kì í
Kò ṣẹlẹ̀ rí, ẹ dẹ̀ gba voters card.
Mo fẹ́ fi máa gbowó mi ní báǹkì.
Ẹ fẹ́ fi mọ gbowó yín báǹkì. Ọba, ṣé òṣèlú ẹ ti sọ di business ni sà?
Come again?
Ẹ ti sọ òṣèlú di business ni. Ṣe bọ́ mọ Odùduwà ní kẹ́ẹ̀dẹ̀ ní right àti lè dìbò fẹ́ni tó bá wù yín láti lè fi tún Nàìjíríà ṣe?
Mi ò tí ì rẹ́ni tó wù mí.
Ẹ ti rẹni tó wù yín. Ọba, téèyàn kan bá gbé 200 million fún yín bóun fẹ́ jẹ president, ọba, ṣẹ́ dìbò fún?
Mo máa dìbò fún.
Ọba, ẹ̀yin náà wà náà tó ń support corruption nìyẹn. Ìdí tẹ́ fi lè dìbò fún?
Ẹ wá dẹ̀ béèrè pé kí ni ìdí máa fi dìbò fún?
Ìdí tẹ́ fi lè dìbò fún náà ni mò ń béèrè sà.
Owó ni mo dìbò fún, mi dìbò fóun.
Ọmọ alára ẹran ara bíi tiyín sà, ọba, tẹ́yìn bá gbowó, ṣé ìyàwó ní mọ jẹ ọmọ alára ẹran bíi tiyín?
Owó tí bá gbà náà ni màá fi tọ́jú àwọn aláìní tó bá wà ní surround mi.
Tó fẹ́ kárí gbogbo wọn ni sà, ọba.
Tèmi ló bí gbogbo wọn ni? Kí ni tèmi pẹ̀lú gbogbo wọn? Eléyìí tí agbára mi bá gbé ni màá ṣe nà.
Ọba, ẹ̀yin náà lẹ́ni kẹ́ni mọ̀ ní kéèyàn kan jẹ́ kílẹ̀ fẹ́, ẹ̀yin náà lẹ́ni pé kò dáa, ọba.
Ẹ gbá láyé mi. Mo ní àwọn tí ó bá wà láyìíká mi tí agbára mi bá gbé màá ṣe. Eléyìí tó kù máa ná jẹ.
Ọba, gbogbo àwọn tó bá ti jí lamẹ́ríkà jojúmọ́, wọ́n mọ̀ sọ pé "God bless America, God bless America." Ọba, bó ṣe ń sọ pé "God bless America" yẹn, Ọlọ́run ti bless ẹ̀ tẹ́lẹ̀ ní gbogbo wa fi ń sá lọ bẹ̀. Ọba, ṣọ́lọ́run ò lè ṣe Nàìjíríà? Ṣọ́lọ́run ò lè ṣe Nàìjíríà bí bọ́lọ́run ṣe ṣe UK ni? Kí nìdí tọ́lọ́run fi lè ṣe bẹ́ẹ̀? Ṣe bọ́ bá kan náà ní í ṣẹ̀dá wa, àbí? Ẹ má bínú sá o.
Ọlọ́run kọ́ ló ṣe Amẹ́ríkà bẹ́ẹ̀. Mentality àwọn tí ń gbé ìlú yẹn ló ṣe Amẹ́ríkà bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ ló ṣe Nàìjíríà bó ṣe wà yìí. Mentality àwa tá à ń gbé Nàìjíríà ló sọ Nàìjíríà di báyìí.
Ok, ẹ sáwọ, ọba.
Mentality wa ní Nàìjíríà òun ni wípé inú irọ́ ló máa ti máa jẹ́ àti jìbìtì. Tó bá rí òtítọ́, ò gbúdọ̀ sọ.
O ò gbúdọ̀ sọ ọ́.
Tó bá ti sọ, wàá ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n tó bá lè purọ́ dáadáa, A máa promote ẹ̀ gan.
Wàá sóríire. Subhanallah.
Kò sí nǹkan tó fẹ́. Tó bá ní case gan, a máa wá adájọ́ gidi, a máa pè pé kán parí case ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. So mentality ti wà nìyẹn. Mentality wa ni wípé tó bá fẹ́ gba driving license, o lè wà nínú ilé kó pé ẹnìkan ní ọ́fíìsì pé ẹ ló mú ní the driving license láì lọ sí training kankan. Ṣùgbọ́n ní ibi tí ẹ ń sọ yẹn, you need to follow protocol whether you rich or you poor. Nǹkan tí àwọn olówó fi ń oppress wa ní Nàìjíríà, tálákà lè get ẹ̀ lọ́hùn. Tálákà lè lọ gba mọ́tò Bugatti kó máa máa sanwó ẹ̀ ní every month, ṣùgbọ́n kò sí ẹ̀ ń bí. O lè lọ gba iPhone 17 kó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Okay, so that is our mentality ló ṣe Nàìjíríà bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ ló ṣe wá bẹ́ẹ̀. Mentality Amẹ́ríkà ló ṣe Amẹ́ríkà bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ ló ṣe wọ́n bẹ́ẹ̀. So that is it.
Ọba, kò sí nǹkan tó jẹ́ kí n fọ́ fún yín ju wípé èmi ò mọ̀ ìmọ̀ bọ́lọ̀ ń ṣe ṣe fún yín. Yín kàn máa ń jáde ni, yóò sì mọ bá gbà mu. Ìyẹn ni ẹ fi padà wá sọ lẹ́ẹ̀kan wípé yín tẹ́ ẹ máa ń sọ evergreen ni, evergreen limited ni. Kò sí nǹkan tẹ́ ẹ sọ tí ò kí ń bá yé mu, tí ò kí ń bá gbà mu. Bọ́tọ́ba, mo ti béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín rí, ẹ jẹ́ ó yé mi wípé ìyẹn ń kọ́ mọ́ṣáláṣí, ń pé kíyàn sọ pé yẹ wá kọ́lé Ọlọ́run o, kíyàn lẹ́ wá kọ́ ṣọ́ọ̀ṣì o, business center ni, because ọba tó ní ṣé kò lè kọ́ fúnra rẹ̀ ni? Ọba, mo fẹ́ kẹ́ enlight mi lórí rẹ̀. Kí ló dé táwọn yẹn wá fi wá ń bẹ̀ tádùn àwọn ọmọ gbà? Ọlọ́run, mo fẹ́ kó ṣe nǹkan báyìí fún mi, ìsì ń wọ ọbẹ̀, ìsì ń ṣe. Ọlọ́run, ṣe nǹkan báyìí fún mi, ìsì ń dá lóhùn. Ṣe bí business center ni, ṣó yẹ kó lè wá ṣe bẹ́ẹ̀? Ta ni ẹni tí ń ṣe yẹn gangan?
Àwọn tí ò wá lọ ṣọ́ọ̀ṣì, ta lẹni tó ń ṣe é fún wọn? Àwọn tí ò lọ ṣọ́ọ̀ṣì, tí ò lọ sí mọ́sálásí, tí ò lọ, tí ò so oògùn, tí ò lọ sílé babaláwo, ta ló ń ṣe fáwọn yẹn?
Àwọn tí wàá lọ ṣọ́ọ̀ṣì táyé wọn dàrú, ta lẹni tí ń ṣe fún wọn, ọba?
Àwọn tó wá ń lọ ṣọ́ọ̀ṣì, tó ń lọ sí mọ́sálásí, táyé wọn bàjẹ́, ta ló ń ṣe fún wọn?
Ọba, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àgbákò làákàyè ń bẹ ń bí báyìí. Tó bá lóun mọ ọba, ò mọ̀yàn, ò tí dá nǹkan mọ̀. Ọba, tòun ti bí a ṣe sọ pé bóyá kò sówó Nàìjíríà, kò sówó Nàìjíríà, kò sówó Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ló pọ̀ jù náà tó lọ sí àjì. Ọba, kí lẹ rí sáàrin yẹn?
Nǹkan tó bá wọn lówó ló ń fowó ẹ̀ ṣe.
Nǹkan tó bá wọlé wọn ló fowó ẹ̀ ṣe. Èmi wá rò pé, ọba, ẹ dákun torí Ọlọ́run, nínú gbogbo owó tí àwọn ọmọ Nàìjíríà kó jọ yẹn, kí wọ́n wá step down lọ́dún kan, kí wọ́n sọ pé mo dà á sílùú mi, yá mo contribute 10 million yìí, eré mo dà á sí 10 million, kí gbogbo wọn máa lọ sí àjì lọ́dún kan. Ọba, ẹ jọ̀ọ́, má bínú, nílò àká ìtìyín, ṣé Nàìjíríà máa yàtọ̀ àbí kò ní yàtọ̀, àbí ègún tí ń tẹ̀lé wa yẹn yóò sì tẹ̀lé wa?
Nàìjíríà ò lè yàtọ̀. Kì í ṣe owó ní problem Nàìjíríà.
Ó dáa, kí ni problem Nàìjíríà, ọba?
Òtítọ́ ni.
Òtítọ́. Ọba yìí náà ti sọ náà yín lẹ́ẹ̀kan pé ẹ̀yin lẹ parọ́ jù láyé.
Ẹ nǹkan tá a bá Nàìjíríà la máa ṣe náà.
Ọba, ṣẹ́ fi irọ́ yẹn lẹ̀ di ọmọ ni, àbí ọmọ ò ní jogún irọ́ yẹn lọ́wọ́ yín?
Tó bá yẹ pé Nàìjíríà ṣe lọ báyìí, máa kọ́ mọ̀ mi o. Bí o bá mọ bó ṣe parọ́, ibà lù ẹ̀ pa gbèrègèdè o.
Ọba, ṣe gbàdúrà, ṣe gbà á ládùúà wípé bẹ́ẹ̀ ṣe lò yìí, bẹ́ẹ̀ ṣe parọ́ yìí, kọ́mọ yín náà jẹ́?
Mo gbàdúrà bẹ́ẹ̀ o.
Ẹ gbàdúrà rẹ̀ bẹ́ẹ̀. Ẹ fún mi ní point mẹ́ta tẹ́ fi lè gbàdúrà rẹ̀ bẹ́ẹ̀.
Number one, mo ń lo 24 hours light.
Ṣé ń lo solar ní, ọba, àbẹ́ ń lo satellite?
Mo ń lo solar, mo ń lo generator. Bí solar bá kú, generator máa dáhùn. Mo ń jẹun ẹ̀mẹ́ta léde. Mo ní mọ́tò tí mo fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Mo dẹ̀ lè dóbò tó wù mí ní anytime.
Ah, ọba, ṣé kì í ṣe ìyàwó lẹ́yìn nìkan lẹ́ ń dó ni?
Kò lópin.
Ìyàwó lẹ́yìn sì mọ̀ wípé ń dóbò mi?
Kì í ṣe kọ́nà mo ti ń ṣe ní orí íńtánẹ́ẹ̀tì ni. Gbogbo ayé ló mọ̀. Kì í ṣe ìyàwó mi nìkan, gbogbo àgbáyé ló mọ̀ pé alágbèrè lèmi.
Gbogbo ayé ló mọ̀ pé òdòpsì ní, ọba.
Bẹ́ẹ̀ni.
Ọba, ṣe ẹ mọ̀, ṣé ìyàwó ìyàwó náà ṣe máa ń do ni, àbí ọmọ tí ò bá ti ní ọkọ lẹ máa ń dó nìkan?
Mi ò kì í dóyàwó léyàwó. Ẹni tó bá dóyàwó léyàwó, ó máa ń bo oògùn jẹ́ lára èèyàn. So ẹni tó bá ti dóyàwó léyàwó ti jèèwọ̀.
Àfẹni tí ò bá ti lọ́kọ.
Tó bá yẹ pé opó àbí ọkọ ti kọ̀ ọ́, ìbá ìjọmọ 90 years, rírun ni.
Kò bá jẹ́ ọmọ 200 years, rírun ni.
Ìdó ni.
Kò bá jẹ́ àti ń tẹ̀pá, rírun ni. Ọba, ní tí mo fẹ́ jẹ́ kó yé yín bí ọ̀rọ̀ yìí ni wípé ṣé ẹ lè ka àwọn ọmọ yín tí ń bẹ ń tà bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ó parí. 21 péré ni.
Ìyàwó mélòó lẹ wá ní tẹ́ mọ̀ pé ẹ ní gangan?
Ṣé àwọn tó ti bímọ fún mi?
Táwọn tó ti bímọ fún yín gangan.
Àwọn tó ti bímọ, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó ti bímọ fún mi, they are 19.
Ọba, àwọn òbí tó bí yín, tó bá yẹ kó ń bẹ láyé, kọ́lọ́run kó kẹ́ wọn, tó bá yẹ kó wọ́n sì wà ní ọ̀dọ̀ Ọlọ́run náà ní, kọ́lọ́run kó kẹ́ wọn. Ṣé ẹ̀kọ́ yìí, ṣáwọn ni wọ́n kọ́ yín, ṣáwọn ló kọ́ yín ní òdòpsì, àbẹ́yìn lẹ fẹ́ ya kùtáàṣì fúnra yín, ọba?
Àfáà.
Yes sir.
Ọba àgbáyé lè máa bá ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, mo ní kí n béèrè ní sà.
Ẹ mọ̀ pé àwọn questions kan wà tó máa wọ ẹ̀kọ́jà àyè.
Ok sir.
So when èmi fúnra mi ló choose láti máa dóbò oríṣiríṣi because research tí mo gbá nípa òbò, ó máa ń jẹ́ kí ọkùnrin young, ó máa ń jẹ́ kí ara ọkùnrin fẹ́rẹ̀. Bí èèyàn bá ń dóòbò ẹyọ kan, ó máa máa sick all the time.
Ah.
Yeah.
Tíyẹn bá ń dóòbò ẹyọ kan, yóò mọ sick all the time.
Ó máa máa sick. Bẹ́ẹ̀ni.
Ọba, èmi wá kànú alukurani tiwa, ó sì wà nù báíbù náà ń pé tó bá ṣe ṣìnà àbí tó bá ka ẹ mọ́, ó lóye ìyà tó jẹ. Tó bá jẹ láyé.
Èbí yẹn Ṣé ní ọ̀run àbí láyé?
Ó wà nù alukurani ní pé wàá jẹ, tó bá ti jẹ láyé, wàá jẹ lálẹ́ kìámà.
Ẹ̀mí tẹ gbàdúrà kí lọ jẹ́ lálẹ́ kí á mọ̀ yẹn. Èmi fẹ́ lọ jẹ́ lálẹ́ kí á mọ̀.
Ọba, bẹ́ẹ̀ ṣe wá wà yìí, bẹ́ẹ̀ ṣe dúró yìí nísìn, ṣé ẹ ti pín ogún fún gbogbo àwọn ọmọ yín ni, àbí ẹ kọ will kalẹ̀, ọba?
Mo wá ṣiṣẹ́ fara mi ní mi ṣiṣẹ́ fọmọ.
Ah, ọba, Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn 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 gùn, yóò jẹ́ kẹ́ fèrègì jobi. Ọba, ṣé tẹ bá lọ bí àgbáre, ṣó ti tán náà nìyẹn?
Mo ṣe ń padà bọ̀.
Níbo lẹ ń padà bọ̀? Wọ́n ní Jésù náà padà bọ̀ látijọ́ àti pàdé Jésù.
Jésù nìyẹn. Ẹ̀kẹta tèmi máa wá lélẹ̀.
Ẹ̀kẹta tẹ máa wà ní, ọba. Ayé tẹ kọ́kọ́ wá, kílẹ̀ wá? Ṣé ẹranko lẹ wá ní àbí àgùntàn sà?
Bóyá kẹ́ gọ́gùn ṣàṣẹ.
Because ọba, mo ti wo live yín kan rí, n tó jẹ́ kí n fọ́ fún yẹn yẹn, ọba, mi ò rí pẹ́ ń ṣe hallelujah, ẹ̀ ṣe é rí. Mo kọ̀ rí yín tẹ̀ ń jó, tẹ̀ ń fi lójú kan, tẹ̀ ń yí, tẹ̀ ẹ̀ dẹ̀ ṣubú rí. Ọba, mo máa wò pé ó gbúdọ̀ ní mentor kan tẹ̀ ní tẹ̀ ń wò kọ́ ṣe. Ẹ̀ kàn lè jà kẹ́kọ̀ọ́ sáré jáde bẹ́ẹ̀ kó mọ̀ ní mentor kan tẹ̀ ní pé, "Ah, ẹni báyìí mo jọ," tọ́lọ́ fi wá yọ yín sókè ju mentor yẹn lọ. Ẹ má bínú sá, ọba, because ìbéèrè tí mo béèrè, ẹlòmíì ò fẹ́ béèrè, kò ní ráyè béèrè.
Ṣé ẹ ti rẹ́ni tó jọ mí láyé ìgbà látìgbà tẹ́ ti rìn?
Mi ì rẹ́ni tó jọ yín, mi ì sì rẹ́ni tó lè sọ̀rọ̀ bí yín sà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.